Rahim.
الذين قال لهم الناس
Masha Allah.
إن الناس قد جمعوا لكم فاخشوهم.
Masha Allah.
فزادهم إيمانا وقالوا حسبنا الله
Wa ni'mal wakil. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Wassalatu wassalamu ala sayyidina wa maulana Muhammad.
Sallallahu alayhi
Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kó máa bá aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa
Adápadà orí rẹ̀, Olúwa kó pín lọ kárí ẹnìkọ̀ọ̀kan wa.
Allahumma amina.
Ọ̀rọ̀ tí ó wà ní tanísìn ní ilẹ̀ Yorùbá, òun náà ni ọ̀rọ̀ ṣẹ̀ríà kò ṣe ṣẹ̀ríà. A sì gbọ́dọ̀ ṣàlàyé bí ọ̀rọ̀ ti jẹ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn kì í máa ń mọ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀, wọ́n máa ń mú ọ̀rọ̀ lókè ni. Bí àwọn bá sì fẹ́ mú ọ̀rọ̀ lókè, yóò máa múmukúmu, nítorí pé ọba tó ní wá fúnra ẹ̀ ó ṣàlàyé fún wa pé tá a bá gbọ́ ọ̀rọ̀ tàbí tá a bá rí ọ̀rọ̀, ó yẹ ká lè wádìí pé kí ni tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí ṣáájú ká tó máa bá wọn sọ. Bismillah.
Ya ayyuhal ladhina amanu.
Masha Allah.
In ja'akum fasiqun binaba'in fatabayyanu.
Masha Allah, Masha Allah.
Fatabayyanu an tusibu qauman bijahalatin fatusbihu ala ma fa'altum
nadimin. Olúwa ní ẹ̀yin onígbàgbọ́ òdodo.
Ayyuhal ladhina amanu.
Ẹ̀yin fámílì mi Ọlọ́run.
In ja'akum fasiqun binaba'in.
Bọ́rọ̀ bá fẹ́ di àríyànjiyàn láàrin yín, ẹ wádìí ọ̀rọ̀, ẹ ṣàlàyé ọ̀rọ̀ fúnra yín.
Fatabayyanu.
Ẹ lè rí òdodo, ẹ lè rí irọ́, ẹ ṣàlàyé fúnra yín, ẹ pera yín jókòó. Ọ̀rọ̀ ṣẹ̀ríà, ọ̀rọ̀ ṣẹ̀ríà, ọ̀rọ̀ ṣẹ̀ríà èyí tó jẹ́ sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá wa, àwọn ọmọ wa, àwọn àbúrò wa, àwọn ẹ̀gbọ́n wa, ó ti di tí wọ́n fi ń sọ̀rọ̀ sí àwọn bàbá yìí pé àwọn bàbá yẹn wọ́n tako sẹ̀ríà nílẹ̀ Yorùbá, wọ́n tako sẹ̀ríà. Sẹ̀ríà wo lójú ká kí wákàtí 5 lọ? Sẹ̀ríà wo lójú ká mọ Ọlọ́run lọ́lọ́run lọ? Sẹ̀ríà wo lójú ká yan sàká lọ? Sẹ̀ríà wo lójú ká gbààwẹ̀ Ramadan lọ? Sẹ̀ríà wo lójú ká lọ sí Hajj lọ tá a bá ní kápá bẹ́ẹ̀? Márààrún àwọn bàbá ò tako. Ẹlẹ́ẹ̀kejì ní apá kejì, ìfẹ́yàwó, ìkọ́ ọkọ, ìkọ̀yàwó, ṣẹ̀ríà oníbí ṣẹ̀ríà ṣe gbé wá tá a bá fẹ́ fẹ́yàwó, wọn ò dí wa lọ́wọ́ ká má ṣe ṣẹ̀ríà lórí bá a ti fẹ́yàwó. Tá a bá sì fẹ́ kọ̀yàwó, wọn ò dí wa lọ́wọ́ bá a bá fẹ́ kọ̀ kákọ́ pẹ̀lú ìlànà òfin Ọlọ́run. Ṣẹ̀ríà tó sọ fún wa pé tó kú bá ti kú, ẹ wẹ̀, tẹ́ ẹ bá ti wẹ̀, ẹ kírun sí la, inú ṣẹ̀ríà ni, wọn ò má dí wa lọ́wọ́. Ṣẹ̀ríà ní tá a bá ti bímọ, ẹ fá orí ẹ̀, ẹ pa ẹran. Tó bá yẹ pé ọkùnrin ni, ẹ pa iye ẹran báyìí, lágbóbìnrin ni, ẹ pa iye báyìí, bágbára yín bá ti ká mọ́. Kódà ṣẹ̀ríà sọ fún wa yìí pé bá a bá bí ọmọ, tọmọ náà fi dàgbà tó bàlágà, tí bàbá ẹ̀ wá sọ fún wípé níjọ́ tí mo bí ẹ o, kò ságbára ìpa ẹran súnú ẹ o, ṣẹ̀ríà ní ọmọ tá a bí fúnra rẹ̀ ẹ lè pa ẹran súnú ara ẹ̀ fúnra ẹ̀ nígbà tó wá ti kápá bẹ́ẹ̀. Gbogbo àwọn ṣẹ̀ríà yìí wọn ò dí wa lọ́wọ́ ká má ṣe é, àmọ́ àṣìgbọ́ ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ. N tó mú èmi jáde ò tayọ ìmáa fẹ́nu àbùkù kún àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, ìmáa fẹ́nu àbùkù kún àwọn bàbá wa, pàápàá jùlọ nípínlẹ̀ Ògùn, pé àwọn bàbá yẹn wọ́n rọ́bì ṣẹ̀ríà ẹ kíní kankankan. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ rárá. A ò tako ṣẹ̀ríà. Àwọn bàbá nílẹ̀ Yorùbá wọn ò tako àwọn ṣẹ̀ríà ṣẹ̀ríà ṣẹ̀ríà, àmọ́ Tá a bá wo dáadáa, n tó fi mú àwọn tí wọ́n kọ memo lọ sọ́dọ̀ ìjọba tí wọ́n ò gba ọ̀dọ̀ àwọn bàbá láti sọ fún wọn yìí pé àwọn fẹ́ ṣe nǹkan báyìí, àwọn fẹ́ ṣe nǹkan báyìí, ó ń láti já sí pé wọ́n ní hidden agenda. Mo fàlà sí, mo tún máa kí ẹ bẹ́ẹ̀. Bí kì í bá ń ṣe pé wọ́n ní hidden agenda ni, tá a bá gbà yìí pé àwọn bàbá yìí, League of Imams and Alfas, tá a bá gbà wọn lólórí nílẹ̀ Yorùbá ń bí báyìí, kí ló dé tá a sọ fún wọn ká tó ṣe? Nígbà tí ìjọba wa sọ yìí pé òun ò fẹ́ tó ń jẹ́ sẹ̀ríà, àṣẹ wa padà lọ bá àwọn bàbá yìí, àwa àṣẹ wa lọ padà bá wọn ṣe meeting ní n tó ti yẹ kákọ́ ṣe ṣáájú, káfetí wọn tó ká bá wọn ṣe meeting ní sẹ̀ríà tá a ṣe ń wí yìí. Mo lè sọ̀rọ̀ tìpínlẹ̀ Ògùn. Nípínlẹ̀ Ògùn, ní mọ́ṣáláṣí Kọ́bítí, wọ́n ń jókòó sẹ̀ríà ń bẹ̀. Táwọn bàbá yìí ò bá fẹ́ sẹ̀ríà, wọ́n ó ṣe gbà yín láàyè nínú mọ́ṣáláṣí ìlú, orí mọ́ṣáláṣí ìlú lẹ́gbàá, wọ́n ní kí ẹ máa ṣe sẹ̀ríà ń bẹ̀. Ní ìlú Ìjẹ̀bú Òde, nínú Central Mosque Ìjẹ̀bú Òde, àwọn bàbá yìí náà gbà yín láàyè ń bẹ̀. Panel sẹ̀ríà wà ń bẹ̀ tẹ́ ń ṣe sẹ̀ríà. Ẹ ṣe wá fẹ́ kọ̀wé, ẹ ṣe wá fẹ́ kọ̀wé nílùú Rẹ́mọ, ó ń bẹ́ẹ̀ ń bẹ̀ náà bẹ́ẹ̀, nílùú Yewa, ó ń bẹ́ẹ̀ ń bẹ̀ bẹ́ẹ̀. Ẹ ṣe wá fẹ́ kọ̀wé tẹ́ ò bá ní hidden agenda kan? Ẹ ṣe wá fẹ́ kọ̀wé tẹ́ ẹ sọ fún wọn? Eléyìí ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀, gbogbo ẹ̀yin àfáà wa, gbogbo ẹ̀yin àbúrò wa, gbogbo ẹ̀yin alàgbà wa, gbogbo ẹ̀yin àbúrò wa, èyí tí ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ yìí tẹ́ ẹ fi ń hámà àwọn bàbá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kẹ́ ẹ gbọ́dì ọ̀rọ̀. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, tí mo jẹ́ aṣojú fúnjọba nípa ọ̀rọ̀ ẹ̀sìn láàrin àwọn bàbá àti mùsùlùmí, èmi náà mi ò gbọ́ nǹkan kan àyàfi phone call Professor Akíntola. Ọlọ́run bá ṣe dáadáa fáàfáà náà, wọ́n onígbìyànjú púpọ̀ ni wọ́n. Phone call wọn ni mo rí. Bàbá Àkìlù, salamu aleykum. Mo ní wa aleykum salam, prof, báwo ni nǹkan o? Wọ́n ní ẹjọ́, ǹjẹ́ ẹ gbọ́ ń pa ṣẹ̀ríà náà? Mo ní mo gbọ́. Bí mo ti gbọ́ ò tayọ pé àwọn DSS wọ́n pè mí láti Àbújá. Ẹni tó sì pè mí Haúsá ni. Ó sọ yí pé ǹjẹ́ a ní notice náà lórí ọ̀rọ̀ ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá? Mo ní mi ò ní. Ẹ ò ríwèé kankan? Mo ní mi ò ríwèé kankan. Kò ju 1 hour lọ, ẹni tó ń jẹ́ Ayọ̀, Mr Ayọ̀, òun ni deputy director DSS lẹ́kọ̀ọ́. Ìyẹn náà bá tún pè mí pé Alhaji, torí pé Ogun State nìyẹn ti wà tẹ́lẹ̀ kan tó gbé lọ sẹ́kọ̀ọ́. Ìyẹn bá tún pè mí pé ǹjẹ́ mo gbọ́ ń báyìí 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 báyìí? Mo ní mi ò gbọ́. Tí yẹn bá dẹ̀ fẹ́ bá DSS sọ̀rọ̀, o gbọ́dọ̀ parọ́, èèwọ̀ ni kó o parọ́, torí wọn ò ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ kọ́ má record ẹ. Nígbà tó dorí ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni àwọn tìpínlẹ̀ Ògùn bí náà bá tún pè. Àmọ́ ṣẹ̀ríà, mo mọ ohun tó ń jẹ́ ṣẹ̀ríà. Èsì tí mo padà fún wọn nìyẹn. Mo ní mo mọ ṣẹ̀ríà pé ṣẹ̀ríà dáa, àmọ́ mi ò ríwèé ṣẹ̀ríà pé wọ́n fẹ́ dálẹ̀, nítorí pé èèyàn ò gbọ́dọ̀ commit ara ẹ̀. Àmọ́ ṣẹ̀ríà o, mo mọ ohun tó ń jẹ́ ṣẹ̀ríà, mo dẹ̀ fọwọ́ sí ṣẹ̀ríà, àmọ́ mi ò ríwèé ṣẹ̀ríà, mi ò dẹ̀ rí tó ń jẹ́ bẹ́ẹ̀, mi ò dẹ̀ mọ̀ ń pa ẹ̀. Mo ń láti clear yẹn. Mo kàn fẹ́ rọ̀ wá, nígbà tí prof wá pè, Professor Akíntọ́lá, nígbà tí wọ́n pè mí, ó lé èsì mẹ́ta ni wọ́n fi, àmọ́ máa sọ̀kan nú ẹ̀ kí ẹ lè mọ̀ yí pé ẹ̀bí kankan ò sí lọ́wọ́ wọn bàbá wa League of Imams and Alfas, pàápàá jùlọ bàbá wa Mudiru Markaz, Sheikh Habibullah Adam.
أدام الله حياتكم.
Ojú jojú lọ, etí ju etí lọ. Ń bá wọn ṣe rí nǹkan, bá wọn ṣe ń gbọ́ nǹkan, ó yàtọ̀ sí bẹ́ẹ̀ mi ó ṣe gbọ́, nítorí pé àyè tí wọ́n wà, àyè gíga ni. Wọ́n ò rí nǹkan míì. Níjọ́ tí wọ́n sọ pé àwọn kan kóra wọn jọ, wọ́n pera wọn ní kinní kan ilẹ̀ Yorùbá tí wọ́n fi ń lọ gbowó ní Saudi, àwọn èèyàn nírọ́ ni wọ́n ń pa. Àmọ́ later later wọ́n padà rí pé lóòótọ́ ni. Tí ò bá sí nǹkan kan lábẹ́ afẹ́ ṣe sẹ̀ríà yìí, tí ò bá ní hidden agenda, kí ló dé tẹ́ ẹ̀ gbégbá wájú àwọn bàbá yìí ṣáájú? Ó yẹ kẹ́ ẹ gbégbá bẹ̀ ni, nítorí pé lábẹ́ bó tilẹ̀ òǹkórí, àwọn níjọba recognize League of Imams and Alfas nílẹ̀ Yorùbá, ní gbogbo ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá, àwọn ní ìjọba recognize. Bàbá Professor Akíntọ́lá, èsì mẹ́ta ni wọ́n fi níbẹ̀ ni mo ti lọ, mi ò gbàgbé.
سبحانك الله.
Wọ́n ní a àwọn ọmọ yìí ṣá, àwọn ọmọ yìí ṣá. Èsì àkọ́kọ́ tí wọ́n kọ́ fi nìyẹn pé ha àwọn ọmọ yìí ṣá nílẹ̀ Yorùbá, àwọn ọmọ yìí ṣá, wọn ò gbé nǹkan kan gọ̀dọ̀ yín. Mo ní wọn wá rí bàbá Àkìlù, mo ní wọn ò rí mi.
Ọ̀rọ̀ kù lẹ́yìn.
Ọ̀rọ̀ kù lẹ́yìn sísọ, mi ò ní sọ méjì tó kù. Ọlọ́run kó wá ṣe dára fún bàbá professor náà. Àmọ́ mo kàn fẹ́ pè wá sákèésí. Mo rí write up.
Èyí tí bàbá wa Professor Olóyèdè Muhammad Ishaq tí wọ́n kọ, wọ́n kọ write up náà, wọn ò fi bú ẹnìkan. Wọ́n dẹ̀ kọ write up náà dáadáa, wọn ò dẹ̀ fi hàn ẹnìkan yí pé bóyá wọ́n fi ń bẹ́ nìkan wí. Àmọ́ mo fẹ́ pè wọ́n ṣàkíyèsí, tẹ́ ẹ bá fẹ́ kí League of Imam and Alfas kí wọ́n gbà fún Supreme Council, ká tẹ̀lé yín, ká gbà yín láṣáájú délẹ̀, àfi kẹ́ ẹ gba líìgì ní ìjọ àkọ́kọ́ tó jẹ́ umbrella nílẹ̀ Yorùbá. Nítorí pé mo lè fẹ́ sọ pé Supreme Council, ẹ̀yin lẹ́ ń dà á láàmú. Ẹni ká nífẹ̀ẹ́ ara wa nínú write up tẹ́kọ, ẹni ká nífẹ̀ẹ́ ara wa, kí ní unity wà. Bẹ́ẹ̀ ni, àmọ́ ọwọ́ yín gangan ni unity máa fi wẹ́ wá. Tí ò bá látọ̀dọ̀ yín, kò lè sí unity, nítorí pé ẹ̀yin lẹ fa gbogbo àwọn ọmọ wa bọ̀dí, ẹ̀yin lẹ fa gbogbo àwọn ẹgbẹ́ tó ń bẹ lábẹ́ líìgì, ẹ̀yin lẹ fa àwọn bọ̀dí. Tí nǹkan bá ń bọ̀ láti federal, àwọn lẹ́ẹ̀pẹ́ kí wọ́n máa pín fún wa. Ẹ máa pé kí àwọn ọmọ máa há nǹkan fún àwọn bàbá ẹ̀. How come? Kò lè rí bẹ́ẹ̀ o. Tí unity bá fẹ́ wá, tí ìdàgbàsókè bá fẹ́ wá, tí ṣọ̀kan bá fẹ́ wá, gbogbo àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́ lẹ Yorùbá, ẹ̀yin lẹ fà wọ́n bọ̀dí. Ẹ ò mọ àwọn bàbá League of Imams, Supreme Council, ẹ ò mọ̀ wọ́n sí nǹkan kan. Ẹ dẹ̀ ní ká tẹ̀lé yín, ẹni ká gbà fún yín, ẹni ká follow yín. Kálukú òkú máa ṣe tiẹ̀ náà ni, kì í ṣe ìwọ̀, nítorí pé ọmọ kò ní burúburú fún bàbá kí bàbá máa retí àṣẹ lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀. Gbogbo ẹgbẹ́ yòówù kó lè jẹ́ ńlẹ̀ Yorùbá yìí, abẹ́ League of Imams and Alfas ni wọ́n wà. Mo fẹ́ pè é sákèsí, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tẹ́ ẹ̀yàn sí committee yìí, ẹ lọ béèrè bí wọ́n ti jẹ́ nílùú wọn. Èmi ń takò lè mọ́mù lú ẹ̀ ni, èmi ò gbà fún lè mọ́mù lú ẹ̀. Àwọn tí wọ́n ti lọ kéwú káàkiri káàkiri ní Mísírà, ní oní Cairo, ní kò sí nínú ìtànmọ́lẹ̀ sí Islam ní kí mímọ́ pọ̀. Àmọ́ tẹ́ ẹ bá wá padà dé, àtakò lẹ́ẹ̀ máa fi ṣe fún àwọn bàbá tẹ́ ẹ bá, àtakò lẹ́ẹ̀ máa fi ṣe fún àwọn aṣáájú yín. Bẹ́ẹ̀ bá sì nà mí títí, tó bá já sí pé oníkùránì lọ́n fi ṣe ìmáàmù àdúgbò yín, tó bá forí kanlẹ̀ tó sùjúd, tí ò bá tí ìgbórí sókè, tó bá gbórí sókè, bàtà láti sọ̀lá, irun ẹ bàjẹ́ nìyẹn, torí pé Ọlọ́run rí ẹ ńlẹ̀ kó tó fi oníkùránì ṣe lè mọ́mọ́ àdúgbò yín.
Allah.
Ayyuhal mustami'una al-kiram, ẹ̀yin olùtẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run alápọ̀nlé jùlọ, bàbá Sheikh Adam, Olúwa bá wa fi ìkẹ́kùn ìkẹ́ wọn, torí pé ẹni ìkẹ́ ni wọ́n, bá wa fi ìkẹ́kùn ìkẹ́ wọn.
Rahimahullah. Allahumma amin. Amin.
Bàbá sọ fún àwọn ọmọ kéwú lọ́dún náà lọ́hùn, gbogbo ọmọ kéwú tẹ̀ ń jáde lọ yìí o, ẹ lọ tò sẹ́yìn àwọn àáfàá àdúgbò yín ni o, ẹ má ṣọ́nà wù wọn o, ẹ má ṣọ́ sọ́rífù wọn o, ẹ má ṣọ́ bàlágà wọn o, ẹ lọ tò sẹ́yìn wọn, ẹ dẹ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn ni o. Tó bá yá, ẹ padà débi tẹ̀ ń lọ.
La ilaha.
Ìyẹn ń túmọ̀ sí wípé bàbá Sheikh Adam, gbogbo product wọn tí wọ́n ní láyé, àfi tó bá gba ọ̀nà ọbòmíì. Bàbá ò kọ́ ọ lẹ́kọ̀ọ́ nítorí wípé kí wọ́n lè lọ da ìlú kan rú àbí kí wọ́n lè lọ da àdúgbò kan láàmú. Bàbá ní kéwú ni mo ti kọ́ yín o, ẹ má ṣọ́nà wo, ẹ má ṣọ́ sọ́rí fún o. Gbogbo nǹkan náà lè yẹn máa mọ̀, tó bá kó o mọ nǹkan jù wá lọ, bẹ́ẹ̀ lómi náà mọ̀ jù wá náà lọ.
Ma utitum min al-ilmi illa qalil.
Kò sí wàhálà nù yẹn. Gbogbo oníláárí jù wá lọ, àwọn kan náà ní jù ẹ lọ. Gbogbo mọ̀rọ̀ sọ láyé yìí, àwọn kan náà mọ̀ sọ jù ẹ lọ. Gbogbo onímọ̀ láyé yìí, àwọn kan náà ní jù ẹ lọ. Gbogbo lágbára, o lè dá nǹkan rú, o lè ṣe nǹkan báyìí, o lè ṣe báyìí. Rárá o. Àwọn mi á dẹ̀ máa sọ yìí pé ẹ oyè làwọn kan fi ju àwọn lọ. Oyè kẹ̀, oyè wà fún, ó wà fún lébẹ̀lì lásán ni. Kádàrá ní ń gbé oyè níyì. Kádàrá abábùrámánì, kádàrá ní ń gbóyè níyì.
Anakallah. Kádàrá ní máa gbé oyè níyì.
Àbọ́n bá fìyàn jẹ oyè Nàìjíríà, tí kádàrá ò bá gbé dáadáa, wọn ò ní mọ̀ pé wà ń bẹ̀.
Allah.
Ẹ̀yẹ̀já fi lágbóyá joyè, oyè tó jẹ náà ni ó fi ń ṣe báyìí. Rárá o, kì í ṣòye o, lébẹ́ẹ̀lì lásán lóye. Àmọ́ kádàrá ẹni tí wọ́n fi joyè, tí ò bá ti gbé, tí ò sì jẹ́ ní tó tóbi, tí kádàrá yẹn ò bá fi gbé, yóò kàn wá, oyè ó kàn wá ń bẹ̀ lásán ni, òun náà máa dára lọ́tọ̀. Ayyuhal mustami'una al-kiram, ọ̀rọ̀ ṣẹ̀ríà bó ti rí nu ni ìmọ̀ nǹkan. Àwọn bàbá ò takò, àmọ́ ẹ ò gbégbá ojú ọ̀nà tó yẹ kẹ́ ẹ gbégbá. Ẹ ò fi ọ̀wọ̀ fún àwọn àgbàlagbà tọ́lọ́ ń fi síbẹ̀ lọ́wọ́. Kí ẹ̀ mọ́ mi ti lé ní lẹ́gbàá, ìmọ̀mọ́ Ẹ̀gbá ni ìjọba máa pè lórí ètò Islam. Kí ẹ̀ mọ́ mi títí, ìmọ̀mù Ìjẹ̀bú níjọba máa pè. Kí ẹ̀ mọ́ mi títí, ìmọ̀mù Rẹ́mọ ní ìjọba máa pè. Kí ẹ̀ mọ́ mi títí, ìmọ̀mù Yewa ni wọ́n máa pè. Kí ẹ̀ mọ́ mi títí, yóò pe ìmọ̀mù Láàrú gẹ́gẹ́ bí sẹ́kítírì Adéwùmí Tajudeen. Kí ẹ̀ mọ́ mi títí, yóò pè mí náà dá sí.
Nípàdé eléyìí, gbogbo àwọn tọ́lọ́ ń pè sọ̀rọ̀ ilẹ̀ ẹ wá ṣẹ̀ wá padà wá bá wọn ṣe mítìnì. Àwọn bàbá sọ pé mítìnì tẹ́ wá bá wọn ṣe yìí ló ti yẹ kẹ́ ẹ wá ṣe ṣáájú. Nípàdé eléyìí, mò ń sọ eléyìí pé gbogbo àwọn bàbá ilẹ̀ Yorùbá, a ò tako ohun tó ń jẹ́ ṣẹ̀ríà, àmọ́ gbogbo yín ẹ ò gbégbá ojú ọ̀nà tó yẹ kẹ́ ẹ gbé gbà, nítorí pé hidden agenda kan wà níbẹ̀ tẹ́ ẹ ní tẹ́ ẹ fẹ́ káwọn bàbá yẹn mọ̀. Tí wọ́n bá mọ̀ ni tẹ́ ẹ bá gbégbá ọ̀dọ̀ àwọn bàbá ńlẹ̀ Yorùbá, àti tọ̀yọ́ ni o, àti tògùn ni o, àti tẹ̀kìtì ni o, àti tòǹdó ni o, gbogbo ẹ̀ ni ó bọ́ sójú ẹ̀, tí gbogbo ẹ̀ wá di tó wá gbọ̀tọ̀, tó wá gbọ̀tọ̀ lọ́tún, tó gbọ̀tọ̀ lọ́sì. Nípàdé eléyìí, àlàyé yìí ni mo fẹ́ ṣe fún wa tí mo dẹ̀ ti ṣe ní orúkọ àwọn àgbàlagbà. Olúwa, etí tó ń gbọ́ wa, má jẹ́ ó ṣì wá gbọ́ o. Etí tó ń gbọ́ wa, má jẹ́ ó ṣì wá gbọ́ o. Má ṣe etí wa ní etí ṣètàn, nítorí pé etí ṣètàn ni kì í máa ń gbọ́ ọ̀rọ̀ sí dáadáa, nítorí pé kó lè gbọ́ ní dáadáa kò ní gbọ́, nítorí pé etí ṣètàn ni. Ọlọ́run, má ṣe etí wa ní etí ṣètàn, má ṣe ojú wa ní ojú ṣètàn, kó ṣàánú wa, kó dó tì wá, kó gbàdúrà wa. Wasalaamu aleykum wa rahmatulahi wa barakatuh.